Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Èmi ò ní yé máa sọ, ẹnu mi ò ní dákẹ́. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n ṣàbòsí tí màá fi sílẹ̀ wò. Kí ni tí mò ń ṣe? Ó jẹ́ kí n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò ní ọkọ, àwọn nǹkan kéékèèké lẹ́lòmíì fi tirẹ̀ jáde. Àwọn nǹkan tí ò make sense lẹ́lòmíì fi di, ẹ jẹ́ n yá òyìnbó yìí lò, husbandless. I'm telling you. Nígbà tó bá ń lọ ilé ọkùnrin tó mọ̀ kó máa sùn mọ́jú, tó wá mú pátá kan dání, ṣé o fẹ́ fọ̀ lálẹ́ kó wọ̀ láàárọ̀ ni? Àbí tó bá tẹ̀ jẹ́ wá jẹ́ pé o mú pátá kan dání, òun lọ ilé ọkùnrin tó mọ̀ tí kò ṣe pé ó bẹ ní pàjáwìrì pé ó máa sùn mọ́jú, ó wá ń palẹ̀ mọ́ ẹrù, ó mú pátá ẹyọ kan dání, pátá ẹyọ kan tó dẹ̀ mú dání yẹn òun ló wọ̀ sídìí, pátá yẹn ló wọ̀ lọ, o ò mú aṣọ ìwọ̀sùn, o múra, o ò múra tó wà sexy tọkùnrin máa rí, tí ọkùnrin tó ti ń anticipate pé òun bọ̀, tó dẹ̀ pẹ́ tó ti dóbò, o ò múra tọkùnrin tó ọkùnrin máa rí tó máa fi ìpò wà sexy, àbí o rò pé ẹ̀ ní dóra yín ni? Meanwhile, o lè múra lọ síbẹ̀ kí múra ẹ wá irritating, kọkùnrin má fọwọ́ kàn ẹ́, kẹ́ má ṣe anything. But the bottom line is that òun lọ lé ọkùnrin, ó dẹ̀ mọ̀ pé ó máa sùn, pátá ẹyọ kan tó wọ̀ sábẹ́ náà nìkan ló mú dání. Ọkùnrin yẹn dẹ̀ ṣọ́ ẹ títí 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 tí kò rí pé o fọ pátá yẹn lálẹ́. Ó wá débẹ̀, wàá wà nílé ọ̀pọ̀lọpọ̀ amúra ṣe báyìí, complex ò ní jẹ́ kó lè bọ́ra lẹ̀ lójú ọkùnrin, o ò ní lè múra. Ọkùnrin yẹn dẹ̀ ṣọ́ ẹ títí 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 tó fi mọ̀ pé pátá ẹyọ kan ló dì sínú ẹrù, because o ò gbé extra bag, o ò gbé anything. Ṣé àwọn obìnrin a mọ̀ pé ó yẹ ká ní nǹkan tó ń pè ní bedroom bag? Because mo rántí gbà tá à ń fly, máa ní bedroom bag yẹn tá máa di gbogbo àwọn kíní wa sí, àwọn toiletries wa sí, tá dẹ̀ máa gbé sínú box wa. Ṣé a mọ̀ pé ó yẹ ká ní small bedroom bag? Even tó bá jẹ́ ibi tó normal ní bedroom bag yẹn, kò yẹ kó ju kékeré báyìí ló yẹ kó máa bẹ́ ẹ̀rìn ni, because anytime ni anything lè dé tó lè fẹ́ sùn bìkan tó dẹ̀ jẹ́ tó tí ò ní ju kékeré lọ. Ṣé a mọ̀ pé ó yẹ ká ní bedroom bag tó máa gba extra pátá, tó máa gba brush, tó máa gba paste, tó máa gba kọ̀ọ̀kan wa àti ọṣẹ kékeré? A mọ̀ pa lè ní ọṣẹ kéékèèké bíi bar soap kékeré báyìí, kọ̀ọ̀kan kékeré ta lè fi sínú bedroom bag wa. A mọ̀ pé ó yẹ ká ní bedroom bag in case of an emergency. Òun lọ lé ọkùnrin, ó mú pátá ẹyọ kan, pátá tó wọ̀ sábẹ́ nìkan ló mú dání. Ọkùnrin dẹ̀ ṣọ́ ẹ títí títí tí. Kí ni impression tó ń fọkùnrin yẹn? Ó dọ̀tí, ó dọ̀tí. Ó wá ń paramọ́, ò lè múra because nǹkan tó wọ̀ sábẹ́ ò da, kò ṣeé rí. Ẹ o pátá ẹyọ kan lọ pass night, no night wear, kò sí aṣọ tó máa change tó máa wọ̀ sùn. Nígbà tó tiẹ̀ rántí mú pátá, ò rántí mú, ò mú pátá dání, báwo ló ṣe fẹ́ má aṣọ ìwọ̀sùn dání? O ò ní aṣọ ìwọ̀sùn, di aṣọ tó wọ̀ lọ náà. Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín àlàmíà ọkùnrin àwa ya yín ní jàmà ẹ ò láṣọ tó lè wọ̀sùn. Káàtì ọ pé ibi tó bá ti ń sùn déédéé, ó yẹ kó ní aṣọ permanent, bóyá o fẹ́ mú tó lè wọ̀sùn bẹ́ẹ̀, ọ̀ bóyá o ti ní aṣọ kan tó ń wọ̀sùn bẹ́ẹ̀ o, ó yẹ kó wà. Bọ̀ kò ń ṣe bí pé kó máa lọ sílé ọkùnrin fẹ́ lọ sùn, kó má mú extra pátá dání. Ó wàá mú extra pátá dání o, ọkùnrin yẹn ò wá rí ẹ pé o fọ pátá tó o wọ̀ débẹ̀. Kò rí ẹ pé o fọ pátá tó wọ̀ débẹ̀ pé kò mo fọ pátá yìí lálẹ́ kí n lè wọ̀ láàárọ̀, kò rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣọ́ ẹ débi wípé the same pátá ló wọ̀ jáde ńbẹ̀. Ó ṣọ́ ẹ débi pé the same pátá ló wọ̀ sábẹ́ aṣọ ẹ jáde ńbẹ̀. Too bad, too bad. Ibi tẹ́lómi wà careless dé. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé, tẹ́ bá ti bọ́ pátá, ẹ̀yin ilẹ̀kùn lẹ máa ń kó sí. Ẹ wá máa dá pátá jọ sẹ́yìn ilẹ̀kùn. Ẹ ní under, ẹ ní on this bag tẹ́ máa máa kó sí. Ẹ wá máa dájọ́, ẹ máa dájọ́ sẹ́yìn ilẹ̀kùn. Tó bá ṣílẹ̀kùn yẹn báyìí, òórùn tó máa jáde ńbẹ̀ báyìí, òórùn tó lè send èèyàn lọ sí early grave ni. Ẹ wá mọ̀ ibi tó bá jẹ́ pé kinní gan Kò yẹ kí ọkùnrin máa rí pátá tó bá bọ́ nídìí ẹ̀. Ó lè rí sexy pants, àwọn sexy pants tó ò tí ì wọ̀ tẹ́lẹ̀, but àwọn pátá tó bá bọ́ nídìí tó ń dájọ́, kò yẹ kí ọkùnrin máa rí níbi tó kó sí, torí ọkùnrin míì bàjẹ́ débi wípé torí ibi tó kó sí, tó mú tèní síbẹ̀, tó mú tọ̀la síbẹ̀, tó mú tọ̀túnla síbẹ̀, ó máa rùn. Tó bá dẹ̀rùn jáde, ọkùnrin tó fẹ́ jẹ́ kó jẹ òbò ẹ á máa ní psychological kinní pé, "Ah, ṣé inú òbò ẹ ló ti ṣé abẹ́ ẹ ní pátá yìí ti jáde? Ṣé òbò tó ń gbẹnu sí leléyìí?" Pátá tó bọ́ nídìí, tó bá tí ráyè láti fọ̀, kó yẹ kó máa da sẹ́yìn ilẹ̀kùn níbi tọkùnrin ti máa máa rè. Kò yẹ kó tiẹ̀ jù sílẹ̀, ló yẹ kó ní underwear on this bag. Ṣó wá rí on this bag tó jẹ́ wash bag yẹn? Because wọ́n máa ń ta àwọn nǹkan tó bá fẹ́ fọ bra ẹ. Èmi ní wọ́n tiẹ̀ fún mi ni. Tó bá fẹ́ fọ bra ẹ straight, wàá fi sínú ẹ̀, wàá tie ẹ̀, wàá jù sínú washing machine. Tó bá fẹ́ fi bra sínú inú washing machine straight, so that kò ní jẹ́ kí kó lose shape. Irú báàgì yẹn, ó yẹ kí gbogbo obìnrin ni. Tó bá bọ́ pátá tó ò tí ready láti fọ̀, wàá fi sínú báàgì yẹn, wàá di ẹnu ẹ̀ pa so that òórùn ẹ̀ ò ní jáde. Nǹkan tó bá máa mú ẹ padà ṣí báàgì yẹn pé o fẹ́, tó bá tún fẹ́ fìmí sí, wàá gbé báàgì yẹn lọ sínú toilet, wàá lọ fìmí sí, torí tó bá ṣí ẹnu yẹn, òórùn yẹn máa gba gbogbo inú ilé nìkan tó ti wọ̀ sínú orí òbò tó dẹ̀ ń dájọ́ for 3 days. Bóyá ẹlòmíì ní discharge láwọn tí ò kí ń lo panty liner, bóyá ẹlòmíì ní discharge, òórùn burúkú. Mo léèyàn tó ọkùnrin tó pè mí pé ó ti pẹ́ tó òórùn burúkú ti ń jáde lára òun. Mo tẹ̀ sí máa address yẹn. Wàá wá máa bọ́ pátá yẹn, ẹlòmíì á máa jù síbi orí bẹ́ẹ̀dì tọkùnrin ọlọ́kùnrin ń gbórí sí. Ẹ wá lọ́kùnrin ò lórí owó. Ibi igun bẹ́ẹ̀dì tọkùnrin ń gbórí sí lẹlòmíì máa ń dá pátá tó bọ́ lábẹ́jọ sí. Ó ti kókùtà bọ́kùnrin ọlọ́kùnrin. Pátá tó bọ́ nídìí á da síbi ibi orí bẹ́ẹ̀dì, ọkùnrin akúdé agbóríle òkúta burúkú. Pátá tó jáde níbi tí oríṣiríṣi oríṣiríṣi ìdọ̀tí ń jáde nínú ẹ̀, níbi tí discharge ti ń jáde, obìnrin mi á máa bọ́, á máa bọ́jọ. O ò tún wá ní way tó fi máa keep ẹ̀ tidy. Kò ní special bag tó máa fi sí. Tó bá fẹ́ fìmí sí, kó gbé báàgì yẹn lọ sínú toilet, kó lọ fìmí sí. Ìjọ tó bá máa ṣí báyìí, wàá make sure pọ́kùnrin ọkọ ẹ̀ ò sí lé ìjọ tó bá máa gbé sínú washing machine, torí gbogbo òórùn inú ẹ̀, pátá tó ti dájọ́ nínú ooru, gbogbo òórùn inú ẹ̀ máa gbalẹ́jọ ni. Bẹ́ẹ̀ ọkùnrin, obìnrin míì á dẹ̀ ìbọn pátá yẹn, á fi sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì àbí kó fi síbi orí, á fi sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì àbí kó fi síbi orí bẹ́ẹ̀dì. Ọkùnrin á dẹ̀ dé, ẹni ẹlẹ́ni á kàn gborí lé ibi orí pátá yẹn ni. Òkúta burúkú, kò dáa. Èmi ò ní kẹ́ má dá pátá jọ, mi ò ní kẹ́ má dá bra jọ, bẹ́ẹ̀ lọ ní on this bag, laundry bag tẹ́ máa máa dá sí. Ẹ lọ ní laundry bag tẹ́ máa máa dá sí. On this bag kan wà gan tó fi ń fọ underwears nínú washing machine, bíi net báyìí. Ẹ lọ da. Àwọn kan wà nígbà tí time COVID yẹn, wọ́n fún wa ní àwọn kan níbi iṣẹ́ tí ò tiẹ̀ ń ṣe net. O ò lè tiẹ̀ lè fi sí iye oní net yẹn gan, òórùn yẹn á máa jáde ni. But o lè kọ̀ rọra dì í kẹ́nu ẹ̀ má dì jù, so that òórùn yẹn tó bá bẹ̀rẹ̀ sí, tó bá dẹ̀ máa ṣí, gbé lọ sínú toilet ni kó lọ ṣí. Gbé lọ sínú toilet kó lọ ṣí. Ẹ o, ẹ wá máa da sórí bed, ẹ da síbi orí ibi tọkùnrin ń gbórí sí, òkúta. Then ẹ̀yin ọkùnrin, ṣe mọ̀ pé mi ò kì í ṣe ìyá anybody. Èmi ò ń sọ wípé kẹ́ má ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe ń ta bẹ́ẹ̀. Má wà stupid láti má lo condom. Má wà stupid láti kó àrùn níta lọ báyàwó ẹ nínú ilé, if you must do it. Then sórí ìwọ tó o gọ̀ débi wípé o ti kó àrùn, ìyàwó ẹ kárùn lára ẹ, o dẹ̀ sílì débi wípé yes, ó lọ sí hospital, wọn ló kárùn, o ò ní ọpọlọ lórí láti máa tó bá ó mọ̀ para ẹ ló ti kárùn, right? Bẹ́ẹ̀ tó o bá ti jẹ́wọ́ para ẹ ló ti kárùn, kó mọ̀ pé o ti dálé ẹrú o, because èèyàn lè kárùn ní toilet, èèyàn lè kó infection ní toilet. Ó mọ̀ para ẹ ló ti kárùn, kò ṣe àtúnṣe. Ṣùgbọ́n tíyàwó ẹ bá wá bá ẹ, àwọn ọ̀rọ̀ kan wà tí yóò kí ń jẹ́wọ́ fóbìnrin. Tóbìnrin bá bá ẹ nínú ilé tó ń dóbò lọ́wọ́, tó bá fẹ́ kí ilé ẹ dàrú, sọ fún pé omi ló ń kán lórí okó ẹ, ṣùkú àgbàdo ló fi ń kì í. Má jẹ́ kó jáde lẹ́nu ẹ̀.
Má jẹ́ kó jáde lẹ́nu ẹ pé o lọ kárùn ta obìnrin wá kárùn lára ẹ. Máa sọ wípé toilet ni o ti kó, sweetheart mi, bọ̀ wàá mọ̀ lọ́kàn ara ẹ̀ para ẹ̀ ló ti kó. Wàá dẹ̀ máa bẹ Ọlọ́run pé kó dáríjì ẹ̀, wàá dẹ̀ wá turn a good leaf, a new leaf. But tó o bá ti jẹ́wọ́ fún pé à tó lọ́ ń dọ̀bálẹ̀ pẹ̀lẹ́, ara mi ló ti kó, ó ti dalé ẹ̀rú. Àwọn irọ́ kan wà tó jẹ́ wípé irọ́ ọlọ́gbọ́n, irọ́ ọlọ́gbọ́n tí ò ní dalé ẹ̀rú. Wàá máa sọ fún pé toilet ló ti kó, o ò mọ̀ nǹkan kan pẹ̀, toilet ló ti kó, kó dẹ̀ mọ̀ wípé nǹkan tó kọ́ ẹ ti kọ́ ẹ, kó o padà wálé, kó dẹ̀ lọ bẹ Ọlọ́run fún dáríjì. Irú èrò bẹ́ẹ̀ yẹn, tó bá ti jẹ́wọ́ ẹ̀ fóbìnrin, ayé ẹ̀ ti bàjẹ́, ó ti dalé ẹ̀rú o. Case yẹn wà lọ́wọ́ mi. Ilé yẹn ti dàrú, ilé yẹn ti dàrú. Ọmọbìnrin yẹn ò ṣe mọ́, ilé yẹn ti dàrú. Àní ẹ̀yin ìyá ọkọ tẹ́ ìyá tẹ́ pé yín gan máa ń fira yín wọ́lẹ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ọ̀rọ̀ yẹn ò kí ń ṣèní, ọ̀rọ̀ alárùn yẹn náà kan kò kí ń ṣèní. Ọ̀rọ̀ tí mo mú wálé ní ni ẹ̀yin obìnrin tẹ́ máa ń dá pátá jọ, tẹ́ máa ń dá pátá jọ sẹ́yìn ilẹ̀kùn, tẹ́ máa ń dá pátá jọ síbi àtàrí ọkùnrin. Ẹ má kókù tàbóbìnrin. Pátá tẹ́ bá ti wọ̀ lẹ́ni, wọ̀ lọ́la, wọ̀ lọ́túnla, tẹ́ kì í fọ̀, tẹ́ máa fẹ́ dájú, ẹ wá kó síbi àtàrí ọkùnrin. Òkúta burúkú, ẹ fọ́ sóríire ni. Ẹ má da pátá jọ síbi àtàrí ọkùnrin. Ẹ bá fẹ́ dájọ́, ẹ kó sínú laundry bag, àbí kẹ́ kó sínú underwear bag, kẹ́ lọ gbé sínú kitchen, I mean, kẹ́ lọ gbé sínú bathroom, àbí kẹ́ ẹ bá máa gbé sẹ́yìn ilẹ̀kùn gan, ẹ má gbé síbi tọkùnrin ti rí. Ẹ̀yin obìnrin gan, pátá tẹ́ ẹ bá bọ́ nídìí, kò dá kọkùnrin máa rí níbi tẹ́ bá dájọ́ sí. Ẹ má dẹ̀ dájọ́, ẹ má fi kọ́, ẹ má fi há ibi bẹ́ẹ̀dì tọkùnrin fi máa gbórí, àbí kẹ́ da sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì tó òórùn máa máa jáde, tó máa máa lọ sínú agbárí ẹni ẹlẹ́ni. Ẹ yé dá pátá jọ mọ́. Ẹ̀yin obìnrin onípátá kan náà, tẹ́ ẹ mú pátá kan lọ́lé ọkùnrin, tẹ́ pé pátá tẹ́ ẹ bá wọ̀ tí ìdí nìkan lẹ máa wọ̀ lọ sílé ọkùnrin, òun náà lẹ tún máa wọ̀ láàárọ̀ ọjọ́ kejì. Ọkùnrin ò ní rí yín níbi tẹ́ ẹ ti fọ̀, ó ń ṣọ yín, òórùn burúkú. Ẹ ní mú night wear lọ sóbì ọ̀dọ̀ ọkùnrin, aṣọ tẹ́ ẹ wọ̀ lọ lẹ fẹ́ wọ̀ sùn. Ébà, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́ o. Àwa máa sọ alẹ́, mi ò fẹ́ òrò, mi ò fẹ́ rò lórí bó jẹ́ matchmaking, bó jẹ́ èèyàn kan ni mo matchmake lọ ní ọjọ́ kan, ọkùnrin yẹn gá mọ̀ pé training wà lára ẹ̀. Ẹ lọ jáwọ́. Ẹ̀yin obìnrin onídàpátá dọ̀tí jọ sí àtàrí ọkùnrin, ẹ̀yin obìnrin onípátá kan lọ́lé ọkùnrin, ẹ máa lọ wọ pátá kan lọ, tẹ máa wọ̀ lọ náà lẹ máa wọ̀ sùn. Ẹ lọ jáwọ́, olóòórùn burúkú.